Ó dáa, mo kí yín gbogbo ẹ̀yin alára wa tí ń gbọ́ mi lákòókò yìí.
Ilé Àlàní Akéwì, káàbọ̀.
Ọ̀rọ̀ nípa orin ayé àtijọ́ tíjọba dá padà ń lò mọ̀ sún mi débí. Àlàní, mo gbé wìrìjì lọ̀rọ̀ dé.
Ilé ọmọdé yìí.
Ẹja jọ̀rọ̀ kọ́ orin kájọ tulẹ̀ làákàyè fún gbogbo àwọn adití tí ò mọ̀ náà rìn o.
Díẹ̀ díẹ̀ ọ̀nà ìjìn.
Bára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò mímí.
Ó yá lè ta lólobó.
Tá a bá kọ̀ tá àtàrú ẹni wọn lólobó. Àìsùn àìwẹ̀ ó mọ̀ ní gbòòrò lójú ẹni bó dà jìnnà ọ̀hún.
Kò ní jálè sùn lọ́gànjọ́. Àkíkà.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ò tiẹ̀ wá fẹ́ yé mi mọ́, Àlàní.
Ọlọ́run ṣàánú wa.
Nàìjíríà, Nàìjíríà, Dégbèga Àlàní.
Nàìjíríà tiwa. Etí mi ò di.
Ọ̀rọ̀ orin àjọkọ ayé àtijọ́ tíjọba dá padà yìí ń ló mọ̀ gún mi ń kẹ́sẹ́ o.
Ìsọlẹ̀ ó tún fẹ̀rín sí.
Tògòǹgò ohun àmọ̀tẹ́kùn wọn jọ tulẹ̀ odò lọ́jọ́ omi sáfẹ́rẹ́ ńlé ẹranko.
Lẹ́. Mo mọ̀ pé ó sọ̀tàn.
Odò kan mi lolú agijò jẹ́ kọ́mọ ẹyẹ orómi bù lódò. Àti òrò ń ké, òjòlá òró rẹ̀ ń gbẹ. Olúọdẹ náà òjọ́ mẹranko rọ́kàn balẹ̀ láginjù.
Ọlọ́run ọba o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ní fẹ́lẹ́ tí ọmọ làgàtà àgbà oyè tí ń lògbà.
Mo mọ̀ pé ó pòwe.
Ọ̀rọ̀ ni kì í mọ̀ ṣèròyìn mọ́ wípé ilé aṣòfin ilẹ̀ yìí, Senate àti House of Representatives ti dórin ayé àtijọ́ padà, kò kúkú lẹ́jọ́ nù.
Pé kí ni? Ẹ o.
Bọ́mọ bàbá bá wálé jì lòun ó pínlẹ̀ bàbá òun sí, òun ó fapá kan ṣe gbàlẹ̀, òun ó fapá kejì ṣe lé awo.
Kò sẹ́ni tí ó mú sí.
Bàbá ńlá kó ta ló fẹ́ mú sí?
Kò sẹ́ni tí ó dì lọ́wọ́ mú.
Ẹ sì láà ní democracy báyìí.
Ìjọba àwarawa ní jẹ́ bẹ́ẹ̀.
Àbí ṣé kì í ṣèjọba àwarawa là ń pè bẹ́ẹ̀ ni?
Òun náà là ń pè bẹ́ẹ̀.
Old National Anthem. Orí ọ̀rọ̀ yìí mọ̀ làwọn aṣòfin wà táwọn aráàlú ti ń fọ́n mú.
Àwa náà gbọ́ pa ẹ̀.
Àwọn aṣòfin fọ̀rọ̀ yìí ṣègbẹ́ làáfẹ́ wé.
Oko làwọn àkọ́bẹ̀.
Ààrẹ orílẹ̀-èdè yìí ti buwọ́ lù ú o. Ẹ̀yin akọrin, ẹ mọ̀ kú orin ilẹ̀ yìí kíkọ́ o. Kí ni í ṣe wá ńlẹ̀ yìí ná? Ta ló sún wa débi àwà yìí?
Ọlọ́run ló mọ̀ o. Àbí?
Ilé aṣòfin fọ̀rọ̀ ààbò àtọrọ̀ ajé tó kan orílẹ̀-èdè yìí sílẹ̀.
Fi lẹ̀.
Wọ́n jókòó lórí àbá reverted old national anthem.
Káì, káì, káì.
Mo gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbà tá a pè lọ́mọ̀ràn, Àlàní, àyà mi já.
Èmi gan gbọ́, ẹ̀rù bà mí.
Mo wò wọ́n wò wọ́n, mo rí wọn rí wọn. Wọ́n wá ń celebrate reverted national anthem.
Mo tún jó sí.
Orin àjọkọ ayé àtijọ́ la pè kẹ́.
Ó tiẹ̀ ti pẹ́.
Àgbà aṣòfin kan tiẹ̀ sọ kinní kan ẹ̀ pé kí ló wí?
Kí ló sọ?
Olórin ayé àtijọ́ tá a dá padà yìí yóò mọ̀ mú gbọ̀tún dé bórílẹ̀-èdè Nàìjíríà.
Ìsọlẹ̀. Ẹ mọ̀ gbọ́rọ̀.
Lẹ́nu àgbà oyè.
Ọlọ́run o.
Ọ̀gá, ìgbọ̀tún kẹ̀. Ṣe wá sọ fún wa báyìí wípé orin ayé àtijọ́ yà á fún wa lóúnjẹ mẹ́ta pé lójúmọ́ ni?
Ìgbọ̀tún bó? Bíbó? Ó jọ mí lójú o.
Àbí yóò dáàbò bò wá lọ́wọ́ àwọn gidi gan kó agbébọ̀dà lóru tí ò jẹ́ kómi àlàáfíà lẹ̀ yóò tòrò?
Bóyá kó o tún béèrè sí, Àlàní.
Igbákejì ọ̀gá àgbà kan tiẹ̀ sọ̀rọ̀ ń tiẹ̀ pé kí ló wí?
Kí ló ń sọ ń tiẹ̀?
Ó ní orin àjọkọ ayé àtijọ́ yìí yóò dógo Nàìjíríà tó ti sọnù padà wá. Àdániwáyé o.
Bíbó?
Àwọn èèyàn wọ̀nyí ò tiẹ̀ fẹ́ pè wá léèyàn mọ́kẹ́.
Níbo?
Wọ́n gbàgbọ́ pọ́pọ́lọ wa ti yí sẹ́yìn bí okùn bàtà rọ́bà.
Àsápù.
Ṣé gẹ́gẹ́ bẹ́jọ́ ò ṣe gbówó mi lọ́jọ́ sí?
Ó jọ mí lójú.
Àbí bí ìtọ̀bọ tó káwọn ìwé àkọọ́lẹ̀ kan pòórá sá.
Èmi náà rántí kọ́ lọ ṣàánú wa.
Orin àjọkọ yóò dógo lẹ̀ yí padà àbí kí n la kò burú o.
National anthem.
À ń retí sá.
À ń retí.
Dégbèga Àlàní, ìyẹn ò tiẹ̀ wá já mi láyà tó bẹ́ẹ̀ sẹ́.
Bíbó?
Àfìgbà tágbà ọ̀jẹ̀ kan tiẹ̀ mọ́rọ̀ ládé.
Kí ló ń sọ?
Ó ní ẹ̀yin ọmọ ilẹ̀ yìí, ẹ lọ kọ́ orin ọ̀hún láti làdélà àti láti bùrèdé bùrè. Ẹ mọ̀ wípé àwọn ọ̀rọ̀ náà yóò tulẹ̀ yìí lára.
Ọ̀rọ̀ bíbó?
Ìdìnnà sirata lè Afinimọ̀nà kúkú lọ́lọ́run ọba yóò kúkú fi wá mọ̀nà ńlẹ̀ yìí.
Afinimọ̀nà lọ́lọ́run ọba. Kò ní kó wa ṣìnà.
Bóyá ká yànnà náà orin ọ̀hún síwájú.
Ó yá, nsọ́lẹ̀.
Ìlà tó gbẹ̀yìn búri àkọ́kọ́ ní ilẹ̀ olómìnira wa.
Kí ló sọ?
Ẹ̀dùn náà ṣáà ti gbòmìnira ni?
Ìbéèrè.
Ẹ dákun, kí ni wọ́n pè sovereignty náà? Ṣé Giant of Africa tó sì ń yá àwọn tó kó wa lẹ́rú lọ́jọ́ sí àbẹ̀wò?
Òmìnira láti ṣe nǹkan láyé ara ẹni.
Ṣé ẹ mọye gbèsè tílẹ̀ yìí jẹ sí China ṣá?
Sí àwò.
Kámọ́bà tó wá sọ tàwọn orílẹ̀-èdè míì tíran kẹwàá tó ń bọ̀ lẹ́yìn lórílẹ̀-èdè yìí ò lè san tán. Ìlà míì tiẹ̀ ní to hand to our children a banner without stain.
Bó ló ṣe pé?
Èwo nínú àwọn àsíyá náà?
Ó jọ mí lójú.
Àbí ṣé kìí ṣàṣìyá ni wọ́n ń pè ń bánà ni?
Òun náà ni.
Ṣàṣìyá tá a ti fi gbẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ ẹlẹ́gbẹ́ wa tó gbógun October 20, 2020 lọ ní Lẹ́kì ní ká sọ ní?
Lẹ́kì massacre kan.
Àbáṣìyá tá a ti fi sin àwọn alára wa tọ́rọ̀ ètò ààbò ti rán lọ sọ́run àpàpàǹdodo.
Àwọn àgbẹ̀ nínú oko tó ń gbọ̀rọ̀ àrèmọ́bọ̀.
Nǹkan ti ṣe wá ńlẹ̀ yìí Àlàáfíà lẹ́mẹ́nu bàtẹ́ bú ẹ́.
Nǹkan ṣe wá, nǹkan ṣe wá. Nǹkan ṣe wá.
Léyìí tó lóko ò lè roko, olódò ò lè rodò, kò sí babaláko ẹni tí jẹ́ sàtún forí lérò rí ẹ̀ ní gbàgede tí ò ní farapa.
Àbí? Kò sẹ́ni tó lè ṣe bó ti wù ú. Káì, káì, káì.
Àgbẹ̀ tó bá lo wákàtí 2 nígbò ní délé pé ẹ sì láwọn ọ̀rọ̀ nú orin yìí ó wò wáyé.
Èyí ò gbọ́dọ̀ pọ́ lẹ́kùlé.
A ti ṣe débi tá a wà yìí ná.
Ìbò Ọlọ́run.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ta ló bá wa débi tá a wà?
Ó jọ mí lójú.
Help us to build a nation where no man is oppressed. Ní kíní léyìí tí mi ò mọ̀ bóyá àwọn alágbára kan ajẹ́gbáyà mi fìtìnà tì mí lẹ́yìn òótọ́ ọ̀rọ̀ tí mo ti fọn sínú àwo yìí.
Òun náà ló sọ bẹ́ẹ̀. Bóyá wọ́n tiẹ̀ wá fà mí lẹ́yìn aṣọ.
Bóyá lórílẹ̀‐èdè tí freedom of speech ti jó òótọ́ ṣá, oppression ń bẹ o, oppression sì pọ̀.
Wọ́n pọ̀.
Ó tiẹ̀ wá dáa báyìí. Ìgbà tó rinlẹ̀ yìí bá dákó lọ Nàìjíríà padà, àwa dàbí ẹni tí ń là Ẹnu wa kún fún ẹ̀rín, àwọn wa sì kún fún orin.
Bíbélì ló sọ bẹ́ẹ̀. Àwọn kọrin.
Ẹ̀yin akọrin, bóyá ká kúkú gbàgbọ́ wípé ogolẹ̀ yìí tó ti wọmi látọjọ́ tó ti pẹ́ á padà wá torí orin àjọkọ ayé àtijọ́ tí wọ́n dá padà dé o.
Sáà. Ẹja mọ retí. Ẹja fi gbàgbọ́ tẹ̀.
Epo bẹntiró ₦78 lọ́jọ́ síṣẹ́ rántí.
Mo rántí, mo rántí.
Ògo wa náà ní ká gbàgbé kó ń padà bọ̀.
Ògo wa ni. Àbí?
Búrẹ́dì ₦50, gàrí agolo kan ₦20.
Èmi náà rántí.
Ṣe rántí ògo àná ẹ̀yìn aṣòfin?
Ilé Àlàní.
Bóyá àwọn bàbá wa tiẹ̀ bá wa dápò rẹ̀ ṣe wá padà wá sí two thousand naira ká máa fojú sọ́nà.
Ẹja fi gbàgbọ́ tẹ̀.
Mo rántí ọjọ́ omi inú ọ̀rá ₦5.
Ẹja fi gbàgbọ́ tẹ̀. Mo rántí.
Ṣe rántí gàrí agolo kan ₦10 lọ́jọ́ sí? Ìrẹsì agolo kan ₦20, ẹ̀wà twenty five naira, ẹyin ₦30.
Ìgbà dáadáa ti lọ sẹ́yìn. Ńlẹ̀.
Ṣe gbàgbé sá?
Ó rán mi létí, mi ò gbàgbé.
Nàìjà, ibo là ń rè sàmù?
Kọ́lọ́un ṣàánú wa.
Orin àjọkọ ayé àtijọ́ níjọba mú padà dé o.
Ó ti dé.
Bóyá ká mọ̀ retí ìtura lẹ̀ yìí tó ti dọ̀rọ̀ ìtàn náà.
Àbí? Ilé Àlàní.
Ìjìnlẹ̀ ni o tọ́.
Ọ̀rọ̀ rẹ̀ lójúde àlàyé o. Mo ti sọ yìí lónìí náà, mo dúró ná.
Ilé Àlàní.
Ibi ó bá wà fẹ́fẹ́ kó gbé e lọ.
Kò sẹ́ni tí ó mú sí.
Ibi ó bá wẹ̀ fúfú lẹ̀lẹ̀ kó darí ẹ̀ gbà. Adégbóyèga Àlàní.
Ilé Àlàní Akéwì, káàbọ̀.
Àlàní Akéwì lèmi ń jẹ́.
Ilé ọmọdé yìí.
Ilé wa ń bàbá gbé bí mi, ọ̀dẹ̀dẹ̀ wa nìyàwó mi dàgbà.
Ìpàdé tún dìgbà míì o.